Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Thank you, Lord, for America. Thank you, Lord. Police is on the way. Police is on the way. Thank you, Lord. My complaints. Ready for the police. Yes. Thank you, Lord, for America. Thank you for the police. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Ọlọ́pàá ti fẹ́ débi. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Thank you, Jesus. Thank you, Lord. Not the criminal. This is the way. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. This is not Nigeria. This is America. They've asked for your names, profiles, everything. I will give to them. Since 20, they say since 2019. Yes. Since 2019. Profiles, names, fake profiles, real profiles, I will give to them. The pastor aiding and abetting you, Mr. and Mrs. Koiki, everything I will give to them. Evidences. I deserve justice. I deserve justice. I deserve justice. Enough is enough. Police is on the way. We are waiting. I think I'm lying. I can show you. I was born here. I was not brought here. I was born here. See? I called them 5:50 a.m. Police is on the way. This is America. Nigeria, there might be no law, but there is law in this land. There might not There might be no law in Nigeria, but there is law in this land. There might be no law in Nigeria, there is law in this land. I served this great country. I never did evil. Bá ti pẹ́ téèyàn ti ń ṣe ní ọjọ́ kan, èèyàn bọ́ sọ́fọ́ òfin. Mi ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú, kò tó kó ṣèkà fọ́mọ mi, kò tó kó gérun ọmọ mi, kò yẹ. Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe? Ẹ̀ ń blog mi, ẹ̀ ń ṣe gbà, ẹ̀ ń ṣèkà fún mi. Ẹ jẹ́ kí ìjọba bá wa dá sí i. Egbògi ilé tí mo ti fi ṣe kò ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kí ìjọba bá wa dá sí i. Ẹ jẹ́ kí ìjọba bá wa dá sí i. Wọ́n ti dé. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Ẹ ṣèkà fún mi, mi ò ṣẹ̀yìn. Ẹ jẹ́ kí ìjọba bá wa dá sí i. Kóìkì, ó gérun ọmọ mi, kí ló fẹ́ fi ran ọmọ mi ṣe? Jẹ́ kí ìjọba bá wa dá sí i. A máa dé ilé ẹjọ́, wá lọ sẹ́wọ̀n. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Ah! Ẹ ti pe orí mi, pe orí mi, pe orí mi, pe orí mi, pe orí mi. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Dami, ọmọ Gbàtúrà, ó play mojo film fún ọmọ mi 11 years old. Ọmọ yẹn sọ fún mi, jẹ́ kí ìjọba bá wa dá sí i. Mi ò yá wèrè, wèrè ọlọ́mọ mo yà. Mo ń dúró dọlọ́pàá. Humiliation yìí ti pọ̀ jù. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Gbogbo nǹkan tá a ti fi ń bò, ẹ jẹ́ á tú síta. Ṣé kí n máa sọ̀rọ̀? Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Mo sọ lánàá, mo send a 7 minutes video audio. Mo ní, "Bàbá, ṣé mo ṣe yín rí? Ṣé mo ṣèkà fún yín? Ṣé mo ṣèkà fọmọ yín?" Ìjọba bá wa dá sí i. Àdàbí tí ì bá sí orílẹ̀-èdè yìí rí. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Ìwọ náà á lọ ṣẹ̀wọ̀n, wà á lọ ṣẹ̀wọ̀n. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Tí ìjọba ọba bá wa dá sí i, ọba ayé á dá sí i. Kí lẹ ṣe mí? Kí ni mo ṣe? Mo gbọ́mọ wá sí ìjọ. Daddy, daddy, mummy, mummy náà ń pè yín. Daddy, daddy, mummy, mummy. Ẹ̀ ń gérun ọmọ, ẹ̀ ń play sex video níwájú 11 years old. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Ẹ jẹ́ kí ìjọba bá wa dá sí i. Ojúde ọba yìí ò ní dùn. Ẹ jẹ́ kí ìjọba bá wa dá sí i. Michael ṣubú lẹ́ẹ̀méje ní 1818 Adam Street, North East, Washington DC. Ẹ sọ pé èmi ni mo gbọ́mọ ṣubú nu petition. Ẹ jẹ́ kí ìjọba bá wa dá sí i.
Ẹ ṣèkà fún mi o, but ẹ jẹ́ kí ó tó gẹ́ kí ìjọba kó bá wa dá sí i. Ó ní therapist mi ṣe ní, you need to speak out. If you don't speak out, how do we know how to help you? Dúró dọlọ́pàá. A lot of files, evidences. Ah, thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ìkórè ọmọdé, you saw me, I came. I didn't do you evil. You gave me food, I ate. You even rented an hotel for me. I said thank you. But I ask you all the time, Bàbá, kí ló dé tẹ́ ṣe ṣerú ìkà yìí fún mi? Ṣé torí ẹ lágbára nínú ipò, ẹ lágbára nínú government, ṣé tí wàá wò ó pé torí pé Fúnkẹ́ ò kí ń sọ̀rọ̀, mi ò léèyàn ni? Ha! Bàbá, ẹ burú o, ẹ ṣèkà o, ẹ ṣèkà. A máa ní wọ́n gbọmọ lọ́wọ́ mi, ẹ̀yin lẹ gbọmọ lọ́wọ́ mi, Kóìkì. Ìwọ ni. Ìgbà táwọn ọlọ́pàá yẹn wá sí Frederick, wọ́n sọ wọ́n ní ìwọ ló ní kán wá gbọmọ. Torí òun support Israel Ọládélé Ògúndípẹ̀. Ìwọ ni, ìwọ ló rọ ẹ̀rùn sí mi lẹ́sẹ̀. Àwọn ọlọ́pàá yẹn ò kí ń parọ́. Wọ́n sọ, evidence wà. Wọ́n sọ, wọ́n lòun gbèjà Àbíkẹ́ ọmọ ìlú ẹ̀ ni. Jọ̀ọ́, Àbíkẹ́ ti pọmọ méjì. Ah, wọ́n ti fẹ́ dé. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Kóìkì, mi ò yá wèrè. Ọ̀rọ̀ abiyamọ ló ta mí. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Mi ò yá wèrè. Adéníkẹ́ Kóìkì, mi ò yá wèrè. Wọ́n ń kú nìbàdàn, wọ́n ń kú nìbàdàn. Omijé ojú ni o. Jẹ́ kí ìjọba bá wa dá sí i. Ah, jẹ́ a lọ síwájú ìjọba ká lọ rojọ́. Mi ò yá wèrè o. Ah, you strip me naked. Naked. Koiki. Naked. Mi ò date yín rí. Mi ò sọ pé I love you. Lẹ́yìn pé mummy o, daddy o. Gbogbo ìgbà tí mo wà ṣọ́ọ̀ṣì yín gan, ẹ lè rí pé mo ṣe sọ́mọ ṣọ́ọ̀ṣì yín pé mo fẹ́ bá wọn sùn. Ẹ lè gbẹ̀rí mi jẹ́ pé mi ò kúndùn ọkùnrin bẹ́ẹ̀ yẹn kí n tó lè máa fọ́kùnrin Nàìjíríà tí mò ń gbé l'Amẹ́ríkà. Mi ò kúndùn okó. Iṣẹ́ mi, àwọn ọmọ mi ò ní priority mi. Mo ṣe pọlọ́pàá nígbà tí Victor King ń ṣe show rẹ̀, tí mo ní they are bullying, tí mo fi show yẹn hàn ọlọ́pàá, but to override ọlọ́pàá yẹn torí you work in the military, override. Ìgbà tèmi gan fẹ́ ṣe sọ̀rọ̀, wọ́n ní kí n máa wọ̀ ẹ́. I should go through the due process. I went through everything. They froze my case. Koiki, if there is enough evidence, they won't freeze my case.
Ẹ jẹ́ n jókòó. Let's wait for the police. If there is enough evidence, they will not freeze my case. If there is enough evidence, I will go to 25 years imprisonment. If there is enough evidence, my case will not be frozen. I can go and bring the paper upstairs and show you all. Adedokun Sulaimon Koiki and Adenike Koiki, kí lẹ ṣe mí? Kí ló dé tẹ́ ṣe gbọmọ lọ́wọ́ mi? Kí ló dé tẹ́ ṣe gérun Michael? Ẹ̀yin náà, mummy Koiki, ẹ̀yin náà lẹ tún sọ ẹlẹ́ẹ̀nà Michael pẹ̀kọ̀ náà pẹ̀lú ìgbálẹ̀ ni. Ẹ̀dẹ̀ kọ́nu petition ẹlẹ́mìí nọmọnọmọ. Irun Michael tó ṣèṣe bí ní májẹ̀mú ẹlẹ́mìí ni. Ah, Ọlọ́run, níbo lójú ẹ wà? Ọlọ́run, níbo lójú ẹ wà? Ibi tí ojú ẹ bá wà, Ọlọ́run Olódùmarè, mo fẹ́ kó fi hàn ayé, níbo lójú ẹ wà? Ọlọ́run, Jehovah, lójú ẹ wà Ọlọ́run. Ìwọ lọ́ba olùgbèjà, gbèmí níjà o. Ah, Ọlọ́run. I can play the voice note I sent yesterday.
Ẹ sọ fún mi pé kí n má worry, pé okay. Àwọn ọmọ mi tẹ gbé lọ́bẹ̀. Victor King, nǹkan tó fẹ́ ṣe, ó padà ṣe. Nǹkan tí mo foresee spiritually, ó padà ṣẹlẹ̀. Victor King ya picture àwọn ọmọ mi, ó ń bully àwọn ọmọ mi lórí social media. Mo pè yín, daddy, mo pe bàbá Adéníjì, mo ní bàbá, mo lẹ́yìn méjèèjì, mo máa ń bọ̀wọ̀ fún yín. Mo ní Victor King ń bully àwọn ọmọ mi, ó ń bully gbogbo nǹkan tí mo ní ní ayé mi. Mo ní mi ò lè gbà á. Àwọn èèyàn dẹ̀ ń pè wọlé, wọ́n ń gégùn sórí ọ̀tá àwọn ọmọ mi. Bàbá, ẹ dẹ̀ sọ fún mi pé kí n dákẹ́, kí n má sọ̀rọ̀. Lóòótọ́, mo dákẹ́ lọ́dún náà àná. Dídákẹ́ mi nìkan kọ́, mo tún wá ṣe tèmi. A wá sí church, ká tó wá church, gbogbo pressure yẹn, Michael àti Deborah àti Ìfẹ́, gbogbo wọn lọ síta. Michael ṣubú. Ẹgbẹ̀rún náà pé báwo ni Michael? Mo ní Michael ṣubú ni. Mo gbé lọ sọ́dọ̀ doctor, wọ́n mo ní wọ́n ti fi alcohol kíní kan, wọ́n fi nù ẹni à kí n ní ìṣọ̀ pé kí n máa mójútó àwọn ọmọ. Mo ní no problem, sir. Bàbá, ẹ dẹ̀ pe ọlọ́pàá fún mi. Ìgbà tí àwọn ọlọ́pàá máa wá sọ́dọ̀ mi, Daddy Adéròjú, wọ́n ní your godparent made a report with your ex-husband. Wọ́n ní, "Where is your godparent?" Wọ́n ní, "The godparent of my children, they are in Bowie." Bàbá, ẹ dẹ̀ pe ọlọ́pàá fún mi. Láì ṣe yìí, láì ròyìn. Mo lẹ́bí ní Maryland. Mo lẹ́bí káàkiri. Nǹkan tí ojú mi là ìgbà tí mo dé ìlú yìí, òun ló jẹ́ ń sá fún mọ̀lẹ́bí. Mi ò dẹ̀ ń lọ léèyàn, bàbá. But ọwọ́ tẹ mú mi àti ọmọ yín Déròjú tó ṣaláìsí, ọwọ́ tọmọ yẹn mú àwọn ọmọ mi ìgbà tó wà láyé. Kíní yẹn ni mo ṣe súnmọ́ yín. Bàbá, mo fẹ́ kẹ́ mọ̀ pé ìgbà tó ń ta ọfà sí yín, tó ń bá yín jà ní metro, tí mo sọ pé I'm an FBI, tí mo gbàyàgbà, ṣé mo fẹ́ kẹ́ mọ̀ pé ọfà wà lára mi for 7 days, táwọn ọmọ mi rò bóyá mo máa dòkú, tí mo manage tẹ́lẹ̀, tí mo lọ bí iṣẹ́, tí mo ń tọ́jú àwọn ọmọ. Nani gan rò bóyá mo máa dòkú. Bàbá, mi ò ṣe yín, mi ò ròyìn, mi ò mọ nǹkan tí mo lè ṣe tẹ́lẹ̀ pé ọlọ́pàá fún mi. Bàbá, for the past 5 years, mo ti ṣì. Ẹ lè má rí pé mo ti ṣì. Mo bẹ Ọlọ́run fún ikú kó mú ẹ̀mí mi lọ. Because èèyàn tí mo gbójú, tí mo trust lẹ́yìn àwọn òbí mi, tí mo trust, ẹ wo bẹ́ẹ̀ ṣe tún sọ mí. Ìgbà tí àwọn ọlọ́pàá wọ́n á sọ fún wọn ní èmi kọ́ ni mo na Michael, èmi kọ́ ni mo ṣe. Àwọn ọlọ́pàá ní godparent. Bàbá, bó ṣe di pé mo gbọ́dọ̀ lọ sí Frederick Memorial Hospital nìyẹn. Bó ṣe gbọmọ lọ́wọ́ mi nìyẹn ní September 2021. Dèní yìí, ẹ pè mí kẹbẹ̀rẹ̀ pé Fúnkẹ́, báwo ló ṣe ń ṣe? How are you faring? Tí n bá wá church yín, ìlàkọjá mi lè tún fi preach, màá tún máa wò ó pé ṣé àwọn èèyàn tí mò ń sún ní wọn rèé? Àwọn èèyàn tí mo máa ń fi yangàn rèé? Ṣé àwọn èèyàn tí mo sọ pé, ah, they are there for me, they are this, tí mo dé ń sọ láti inú mi, tí mi ò mú nǹkan mi mọ́, bàbá, mi ò mọ̀ pé ẹ lè ṣe àdúró báyìí fún mi.
But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀mejì lóòótọ́. Mo náwó, mo nára kí n tó sanwó lọ́ọ̀yà. Gbà tó yá, mi ò lówó lọ́ọ̀yà mọ́. Ẹ̀mí fẹ́ pín. Mi ò ríyàn kankan. Ẹbí bàbá kọ̀ mí sílẹ̀. Ẹbí ìyá kọ̀ mí sílẹ̀. Bàbá, ẹ̀yin tí mo tún máa ń ní godparent, mi ò mọ̀ pé ẹ lè ṣerú ìkà yẹn sí mi. Tí bá mọ̀ pé ẹ lè ṣerú ìkà yẹn sí mi ní bàbá, ìbá má sùn lẹ́yìn. Tomijé tomijé mo fi sọ, mi ò mọ̀ pé ẹ lè ṣèkà sí mi. Rò pé èèyàn dáadáa ni yín. Mi ò mọ̀ pé, mo fi inú wénú, mo jẹ́wọ́. Bàbá, màá sùn tomijé, màá jí tomijé. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o. Yes, ó dàbọ̀. Let me handle this. Bye.